Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo ṣe kábíyèsí fọba tó nílé ayé tó lòdì ọ̀run, ọba tó ti ń bẹ káyé tó bẹ, ọba tí ó tún mọ́ bẹ nígbà tí ayé ò ní sí mọ́. Ẹ kú lébà là ń káralé, ẹ̀rọ wá là ń kéré ọ̀nà, ẹ̀kọ́ àti làǹkẹ́ni àti títí tó tọ́jọ́ mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí ìgbàlódé, ẹ káàbọ̀ sórí ètò yín láti iléeṣẹ́ Kaftan TV níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà.
Rẹwà.
Orúkọ tèmi ò yípadà, Olúwaṣèyí fún mi ọmọ Ògùn tó yè lèmi ń jẹ́. Èmi lọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété, ọmọ ògbómojúgun níbi wọ́n gbé ń jẹ kàkí wọ́n tó mú kọ yangan. Ogun òjàjàjà kò kó wa lÓgbómọ̀ṣọ́ rí, àwa la dénú ọkọ̀ tá a sinmi.
Èmi ò tiẹ̀ kí n fẹ́ kéèyàn máa jánu lọ́kàn.
Ẹnu jíjà kọ.
Èwo lẹ dénú ọkọ̀ ẹ̀sìn mi? Bóyá nú ọkọ̀ tirẹ́là náà sì ní bóyá kì í sọkọ̀ ayọ́kẹ́lẹ́
mọ́ọ̀lù ẹ̀ ní inú ọkọ̀ mọ́ọ̀lù ẹ̀.
Mo jẹ́ ń kára àlejò ẹ wò ó, èmi ò ní yẹn tó dé bẹ̀rẹ̀ tí ò bẹ̀rẹ̀ kó kí wọ́n bẹ̀rẹ̀ ló bá bẹ̀rẹ̀ lábẹ́rẹ́ bá gùn ní bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ dí. Wọn ò ní ṣàlàyé mọ́ júbà lọ́tún júbà lọ́sì, nítorí pé ewúrẹ́ tó wọlé tí òjúbà ó dẹ̀ràn àmúso, àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí òjúbà irú wọn ló dẹ̀ràn àmú wọlé yá. Ìbà lọ́wọ́ kábíyèsí Olódùmarè ọba tí ń ṣòun gbogbo létòlétò. Mo kí ìsọkùnrin, ìsọbìnrin, ìsọmọdé, ìsàgbàlagbà tí ẹ̀ ń wò wá gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí tó ń fẹ́ dé, mo pé ẹ káàbọ̀ sórí ètò ìgbàlódé níbi tí àti máa ń gbé yẹ̀wò lọ́tún tó ń ṣẹlẹ̀ ní ayé àtijọ́ àtàyé òde òní tí ìgbàlódé dé bá. Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi, èmi lọ́mọ wọn nìbàdàn, Ìbàdàn Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín yóò ọmọ àfikàrà fọ́ọ̀rìn mu, Ìbàdàn mọ́jàmọ́jà wọn kára àwájú lẹ́rú, Ìbàdàn ló ògbómọ́lá olódògbò kẹrùkẹrù ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀lẹ́ bí ìjà, àgbàlá Ògúnmọ́lá ó tó kòkò sáré, àgbàlá Ògúnmọ́lá ó jókòó bàbá ńlá bàbá
Dákúta ló náwó sí.
Èmi mò ń kira àbí délédélé.
Àgbàlá oko bàbá ńlá tàwa ni.
Mo ló jókòó bàbá ẹlòmíì lọ, àtàpàkò ní júwe ọ̀kan ibi abárànwọ́ lọ́wọ́ lọ.
Olúwafẹ́mi ò ń bá bọ̀ o.
Olúwa ṣe fún mi, kò sí nǹkan kan Jésù.
Ń bọ̀ ń bọ̀ báyìí, ẹ ti rí o.
Kí la wá fẹ́ dẹ́dẹ́?
Kí ni ìtumọ̀? Èmi ò mọ nǹkan tó bá wọ̀ kó dẹ̀dẹ̀.
Ẹ̀yin ará lé, ẹ dákun, bẹ́ẹ̀ bá ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Olúwa ṣe fún mi lọ, ẹ pè lónìí, ẹni kó má ní mi láà lórí ètò.
Kí wọ́n tiẹ̀ bá ń pè ọ́ sí kọ̀rọ̀ ni kí wọ́n fọ̀ létí torí
Kí wọ́n pè mí létí láì sọ ọmọ kékeré.
Èmi ò mọ ìní gbàgbàkúgbà. Èwo ni àgbàlá kinní kan ojú oko, kí ni ìtumẹ̀lẹ̀?
Ṣé wàá máa parọ́? Kì í ṣeré, ọmọ Ìbàdàn ní mi, kì í mọ̀ ṣeré.
Ẹ torí pé wájú ọmọ Ìbàdàn, ṣé ká wá lọ kú ni? Ẹ mọ̀ gbà mí.
Kì í mọ̀ ṣeré, odidi ìlú tó gbolè tó gbọ̀lẹ̀, ìlú tó gbàlejò tó tún gbonílé.
Ẹ yóò gbolè, yóò gbọ́ lẹ́mọ̀ gbọ́, yóò gbolè yóò gbọ̀lẹ̀. Mo pàlù fún ọ̀rọ̀ rẹ̀ ò ṣèṣe.
Kọ́ pàlù ni o.
Ọ̀rọ̀ rẹ̀ ò ṣèṣe.
Kọ́ pàlù ni o. Ẹ wo ẹ̀yin aráalé, a tún ti dé báyìí o, ọmọ ẹ̀ tún ti dé lẹ́nu.
Ìwọ ló tún ti dé, ìwọ ni jẹ́jẹ́ mi làwọn aráalé náà mọ̀ yìí pé.
Ìránṣẹ́ kan ìdí ìránṣẹ́ kan lọ, lágbára Ọlọ́run, tẹríba fún mi lónìí.
Níṣe à kí n tẹríba fún ọ.
Tẹríba fún mi torí mi lọ so olókè mi tó lẹ́yìn Ọlọ́run.
Ní kí ni?
So olókè mi ìjọ̀run yìí lọ ni. So olọ́kọ̀ mi ni.
Iná o.
Èmi kìíní ni èmi ọkùnrin gbọ̀nà tí bara ẹ̀ lẹ́rù, èmi torí èmi kò kè tẹ́sẹ̀ mi kalẹ̀, èmi ọkùnrin gbọ̀nà tí bara ẹ̀ lẹ́rù.
Orí ẹ̀rọ wo ní nǹkan òkè ní kí ni kí n tẹríba tẹríba kọ̀.
Ọ ti da Ẹ̀yin aráàlú, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí jàre sórí ìkànnì Kaftan TV, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Lórí ìkànnì 152 la wà lórí StarTimes yín. Mo lérò pé ẹ ti fìdílé nǹkan, ẹ sì ti fi nǹkan léde láti gbádùn àdídùn ètò tòní tá a gbédé. Ẹ wò ó, ẹ mọ̀ yìí kú òun bẹ́ẹ̀ o. Bóorun bá ń kùn yín, ẹ mọ́ sùn. Ẹ̀sìn yẹn sáà wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ mọ̀ gbádùn èmi àtolúwa ṣèyí fún mi aya mi lórí ètò.
Bórun bá ń kún wọn gan, wọn lè kẹ́sẹ̀ sínú omi.
Ẹ ó ní ẹ̀ka ẹ torí àmọ̀ràn gidi ni. Ẹ wo, ẹja dókè lọ́nà, gbà bá padà dé ká wá dálẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, á tún nǹkan sàǹbí lónìí.
Bẹ́ẹ̀ ni o, pẹpẹ rí ó.
Mo ń bọ̀ ohun èdè.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ha! Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Ìgbàlódé, òun náà ni a ṣì wà. Mo lérò pé ẹ ti fi nǹkan lédìí. Ẹ wò, pẹpẹ rí ó pẹ tí n bá sọ nǹkan tójú mi rí lónìí, inú mi mọ́ dùn o.
Kí ni?
Ó rí i pé mo pẹ́ dé ni.
Kò jẹ́ tuntun sẹ́mi mọ́ nígbà tí pé káwọn tọ́jú káwọn tọ́ séèyàn ò lè gbé adúrú gèlè yìí náà kí èèyàn lo wákàtí 7? Èmi ti gbàgbọ́ pé bá a ṣe máa ń ṣe nì.
Tó bá mọ tójú mi rí lónìí, Olúwafẹ́mi o, orí mi wú. Orí mi wú.
Ṣé orí gàrí ni orí títí ẹni? Mi ò pórí iyẹ̀pẹ̀ tí èwu ni, mi ò pórí kankéré ni.
Tó bá rí nǹkan tójú mi rí lónìí, kódà olórí yèpẹ̀ gan yóò wù.
Kí ni wọ́n ń pínwó ń bẹ̀ ni?
Ní tí wọ́n péjọ owó lolúwafẹ́mi.
Kí ló lè jẹ́?
Ní a bá rí ọmọkùnrin ọ̀hún.
Bó lẹ ti rí?
Ọmọ ní ilé ìtajà tó wà níbi tá a bá ti kọjá gẹ̀rẹ́gẹ̀rẹ́ ilé wa ọ̀hún, ilé ìtajà ńlá tó wà ń bẹ̀ ọ̀hún. Mo kàn ní kí n lọ ra nǹkan bíi méjì ń bẹ̀ ni o. Ọmọkùnrin ọ̀hún, ọmọ rẹwà o. Ó ga, ó rẹwà. Òun àti ọmọbìnrin kan ni wọ́n jọ wá. Mo lérò pé yun bóyá ọ̀rẹ́bìnrin rẹ̀ ni. Òǹkálùkù sáà ń rajà.
Àwọn náà wá rajà ni.
Àwọn náà wá rajà. Lérò tiwa o, àwọn náà wá rajà. Ṣáà ti ṣe ẹ̀kan náà ó bá di wọ̀ ńlẹ̀ẹ́lẹ̀.
Ó ṣubú ni.
Kò ṣubú. Olúwafẹ́mi, ọmọkùnrin ìkúnlẹ̀.
Ó kúnlẹ̀, kí ló dé?
Ó kúnlẹ̀.
Kí ló dé?
Ló bá tọwọ́ bá pò.
Ó bá yọ̀bọ̀n.
Kò yọ̀bọ̀n. Ní tó yọ jù mọ́ lọ.
Kí wàá ló yọ o?
Ló yọ òkà yìí.
Ànàwó, òkà ànàwó. Àwọn èèyàn yìí tún débí, ó bá yọ òkà ànàwó.
Kí ni mo ń ṣe ọ̀nà?
Kí ló kí wàá
Òkà ànàwó níbi tí wọ́n ti ń ta, kí ni mo ń ṣe ó sójú ogun la wà ní.
Bọ́mọ tálákà bá tọwọ́ bá pò, òkà ànàwó, òkà àgbékúdé, òkà ẹ̀rẹ́ búkú máa ń bẹ lápò ẹlòmíì.
Kí ló tó jẹ́ yí pé orí kí ẹ kàn ro ìjà ìjà náà ni òkà ànàwó ní kíni?
Kì í sọ̀rọ̀ ọjà ó dáa, mọ̀ sọ̀rọ̀ ẹ lọ. Èmi tí mo jẹ̀bi tí mò ń sáájú ẹlẹ́dẹ̀ẹ́ rẹ pẹ̀dẹ̀ ni sọ̀rọ̀ ńgbà náà.
Mo ní nílé ìtajà, òun sọ òkà ànàwó, ṣé ojú ogun kan wọ́n ti ń lò Ẹ ṣé òkà àná, ṣé wọ́n ń jà ní, ṣé wọ́n ń jà níbi tí wọ́n ti ń tajà?
Níbo ló ló yọ òkà lápò? Ẹ wá gbà mí ara lé, ṣé mo ti sọ jẹnu mi lọ báyìí?
Níbo ni mo ti pàdé ọmọ tí ń jẹ́ Olúwafẹ́mi yìí?
Ilé ìtajà ni.
Ìrí
Dákun máa sọ̀rọ̀ ẹ lọ́jọ́, ó ti dìjà báwọn.
Bó ṣe ní jẹ́yìn ò sọ̀rọ̀ ọ̀nà òkà ànàwó.
Ó dẹ̀ sọ.
Ànàwó kọ̀. Ànà ṣubú ni.
Mo ti fẹ̀yìn lé nǹkan, ó yẹ sọ.
Ẹ dákun, ṣe ń gbádùn mi òjé. Ló yọ òkà jáde báyìí. Ní yóò sáná tí ń kọ́ mọ̀nà, tí ń kọ́ mọ̀nà. Okùn kan ló fi kúnlẹ̀.
Orúnkún kan.
Bẹ́ẹ̀ ni, ló ṣe báyìí.
Ó ṣàsọ̀rọ̀ ń, ó sọ̀rọ̀ lọ ilẹ̀kùn, "Will you marry me?" Ah! Ah! Orí mi wú.
Ta ló sọ fún?
Ó sọ fún ọmọbìnrin tí wọ́n jọ wà ní. Ah! Orí mi wú. Inú mi dùn.
Ah, àbí ṣé ṣe bíbèrè ọwọ́ obìnrin nígbèyàwó tó ń pè ní Propose.
Propose sí. Wá wá gbogbo wa, kódà mo yá láṣẹ pinrin tí gbogbo wa hó tá a pàtẹ́wọ́. Ah, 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 kódà kò sẹ́ni tí ò rí wọn títínú rẹ̀ ò ní dùn.
Ẹ wá gbà mí lọ́wọ́ Olúwa ṣe fún mi.
Ah, Olúwafẹ́mi ò sí bẹ́ẹ̀ ni mo mọ̀ yìí pé ìwọ gan, ah, kódà ìmọ̀ iye tó bá kọ ọmọ lápò lóko fún wọn.
Tẹ́lẹ̀ ti jẹ́jẹ́ gbà mo ṣoògùn owó ni èmi mọ̀ yọ owó lápò fún ibi tó ti ń ṣe. Ah, ayé mi, ibi tó bá ti yẹ kéèyàn bá funfun, téèyàn bá bá dúdú bẹ́ẹ̀, ọmọ dùn yàn.
Dúdú bíi ti bó?
Ẹni tí mo ganúlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí ẹsẹ̀ ẹran tí mò ń wò, ibi tó bá yẹ kéèyàn bá funfun, tó bá bá dúdú bẹ́ẹ̀, yóò dùn yàn.
Ẹ dákun, ṣé
Ìfẹ́ fi gbogbo ẹnu sọ ní ìgbà níbi tó yẹ kéèyàn ti bá làákàyè, téèyàn bá bá àgọ́ bẹ́ẹ̀, yóò dùn yàn.
Ah, ẹ dákun, kí la gbé kí la jù yìí parí nǹkan tó ṣẹlẹ̀ ní àṣemọ̀ parọ́ fún ọ ni.
Ò lè parọ́, àmọ́ ọ̀rọ̀ tó gbédé lọ́tẹ̀ yìí, ah, oh, oh, ah, ìsọkúsọ gbáà ló sọ.
Ní ọmọkùnrin tí mo ní ó rẹwà tó kúnlẹ̀.
Gbẹnu dákẹ́, rádaràda wo ló ń sọ? Kó ilé ìtajà oúnjẹ. Ah, tí ì bá ṣe ara àwọn ọkùnrin tí ń bọkùnrin jẹ́ nù, aláìlójútì ọkùnrin, ó kàn fẹ́ dàbí aláìmọ̀ tó kan ọmọ tí ń lagi pósí dáná ni. Ah, mọ̀ kúnlẹ̀ ilé ìtajà oúnjẹ, ilé ìtajà tó ti ń ta oríṣiríṣi nǹkan, mọ̀ wá kúnlẹ̀ níta gbangba, kéèyàn máa forí adé kó máa fi tẹ̀lẹ̀.
Irọ́ o.
Wá yóò ga sófẹ́ mi.
Ah, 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 ọ̀rọ̀ ẹ ti ń yé mi bọ̀. Irọ́ o, irọ́ o. Bóyá èmi ní ìṣàlàyé fún ọ dáadáa. Ah, kò dádé wá o. Kò dádé wá o.
Ìlẹ̀kẹ̀ ni ò bá lò sọ́rùn. Ó mọ̀ pé ọkùnrin àwa la dé orí gbogbo obìnrin. Bó wa lọkùnrin kan ó sì máa wádìí ẹ̀ lẹ̀, yóò máa kúnlẹ̀ nàrẹ̀ sófẹ́ mi, àti pé tí ì bá sì pọ̀rọ̀ rírùn sóbìnrin ló yẹ kó. Ah, oh.
Dákun, ẹ̀yin ni adé orí obìnrin. Ọ̀dà náà.
Inú ń bí mi.
Ẹ jáde, ẹ ǹlẹ́ o, ẹ̀yin aládé. Ẹ dákun, kí làwọn obìnrin o ṣé kí èyí ọmọkùnrin ń bó bá rọ ọmọ òun, ọmọ dáa tán tó kúnlẹ̀ tó mọ yí ọmọbìnrin.
Ìgbà tó ti ń sọ ìgbà tó ti ń sọ tẹ́lẹ̀ Tó ti ń sọ pọ́kùnrin rẹwà, inú mi ti ń dùn pé àwọn ọmọ rẹwà, ọmọ rẹwà, àmọ́ ó wá fi ó fi rírẹwà rẹ̀, ó fi wọlẹ̀.
Ní sọ wípé òun adé. Ìparọ́ rẹwà.
Ó fi rírẹwà rẹ̀, ó fi yí ẹ rẹ̀.
Ó fi yẹ rẹ̀.
Ó ní sì mọ̀ kúnlẹ̀ ta ẹgbà míì sẹ́yìn sẹ́yìn ò gbọ́n tí mò ń sọ. Ó àhá ọ̀hún ẹ tiẹ̀ rí o, ìnìkan ọkùnrin mọ́ ọkùnrin àhá àṣà ọba náà wọn kúnlẹ̀ fún olórí ní kọ̀rọ̀, wọ́n ti jọba bí wọ́n ṣe ṣe kò ní dé ta ni kó odidi ọba, odidi ọba, odidi orí adé kó a mọ̀ kúnlẹ̀ ń ta sófẹ́ mi.
A ní òun sọ ọba ṣé alọ́kùnrin ni.
Alọ́ba lọkùnrin, gbogbo àwọn ọkùnrin lọ́ba.
Dákun, bẹ́yìn ọkùnrin bá jọba, a jẹ́ yí pé àwọn obìnrin náà ìjòyè ni wá. Bẹ́yìn bá jórí ọrùn làwa náà.
Ẹ ṣe ìjòyè. Ẹ ṣe kọ́ sí ọrùn àwa máa bọ́ sókè kórí bọ́ sálẹ̀.
Tí ọrùn bá bọ́ sókè, àmọ́ ọrùn ló gbé orí dúró. Olúwàfẹ́ méje náà fi rẹ̀ kí ni ọ̀rọ̀ tó tiẹ̀ ń sọ yìí?
Wá o, wá o, mọ̀jà gbọ́rọ̀ bí ẹni gbogbo, torí ó kàn jẹ́ bí ọ̀rọ̀ rírùn létí mi ni. Ìwọ náà wò jáàtì bí pẹlẹbẹ ká mọ̀lẹ̀ jẹ, jáàtì bí ìsáná ká kí èso gùn. Ṣé bá a ti ń ṣe láyé àtijọ́ rí?
Ní kí ni? Ṣé o mọ̀ yìí pé bí ìgbàlódé bọ́lájú ṣe ń ṣe sí i làwọn ọkùnrin ni wọ́n mọ rírì obìnrin, ni wọ́n ò pé àwọn obìnrin yìí o, ohun ẹlẹgẹ́ ni wọ́n o, ó yẹ ká mọ gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ ni o, ó yẹ ká mọ pé wọn lé ní o.
Lẹ́ẹ̀bà fọ́ wọn mọ́lẹ̀ torí pé fẹ́ gé òye.
Ọwọ́ fífọ́ mọ́lẹ̀ kọ́.
Ṣé àwọn bàbá wa, ṣé àwọn ni wọ́n mọ iyì obìnrin láyé àtijọ́?
Èyí láwọn bàbá wo ò mọ iye obìnrin, mo ní wọ́n ti mọ̀ sí i.
Àwọn ò mọ bóbi àwọn ìgbóbi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Wọ́n ti ń gbé e sí i. Wọ́n ti ń gbé e sí i.
Ìgbékúgbé lẹ́ ń gbé abálájọ tẹ́ fi máa ń fọ́ọ̀kì.
Ní kí ni?
Ìdí tẹ́ fi máa ń fọ́ọ̀kì nù. Ọ̀dà jẹ́ ń bí ọ́, nígbà tí ó wá nà kàn sí, kí ni obìnrin wá sọ?
Yes.
Bó ṣe ń ṣe náà rè, bó ṣe ń ṣe náà rè. Àbájọ nǹkan ti tú, ẹ̀yin aráalé, nǹkan ti tú.
Kí ni ń tú?
Sóò mọ̀ bóyá ó dénú arábìnrin pó fẹ́ ṣe lóòótọ́? Ó mọ̀ bóyá torí gbogbo yín tẹ́ galúlẹ̀ bí ẹsẹ̀ ẹran, tẹ́ ẹ léra yín kalẹ̀ bí àwọn ọmọ àlùmọ́ndìrì. Ṣé mọ̀ bóyá gbogbo yín tẹ́ ẹ sáré jọ bí ẹja inú agolo kabẹ̀ tẹ́ ń wò wọ́n? Ṣé mọ̀ bóyá torí yín lọ́kàn nìkan, yes, ẹ mọ̀ bóyá kò dénú ẹ̀?
Olúwafẹ́mi, tó bá rọ ọmọbìnrin yìí, ó dénú ẹ̀. Gbogbo ẹnu ni mo fi lè sọ.
Ṣèbí inú ṣe é síbi gbá àbí ìwọ yí ó yẹ wò.
Ojúlọmọ tó yónú, ó dénú ẹ̀, tó rẹ́rìn, tó fò.
Ẹ rí o.
Ó fún tó bá ó dì mọ́ ọmọkùnrin gbàgì ní ó ní òde inú ẹ̀.
Ara tó ń ba àwọn ìgbéyàwó kan jẹ́ rí.
Ní kí ni?
Nígbà tó bá nà ká sí ìta gbangba, ojú lè fẹ́ tì kó wò wípé
Ojú ò tì í.
Kí má bàa dojú tì mí níta gbangba, ó yá ẹ, ó yá, fi sí lọ yìí náà bá tì bọ̀.
Ó ti mọ́rú àwọn èèyàn bá, àmọ́ eléyìí tèmi sọ tó sojú mi o, ó dénú ẹ̀, kò dénú ẹ̀ nìkan, ó dé gbogbo ara rẹ̀.
Ọ̀dà, ìgbà tó bá wá dé ní ẹ̀ tó gbà, táwọn òbí ẹ̀ ò bá gbà nǹkan?
Àwọn ẹyin, àwọn òbí gbà bíbó ebi èmi ebi àwọn méjèèjì wọn fẹ́ fẹ́ ra wọn. Kí ló tó ń sọ yìí? Ó tún ti ń gbọ́rọ̀ gbàbọ̀ mí o.
Ìgbàlódé ti gba gbogbo, ó ti gba gbogbo ọkàn ẹ pátá.
Dákun, ọ̀dà náà, nígbà tí èèyàn fẹ́ fẹ́yàn sílé, ṣé kó mọ̀ lọ bí ẹni tó fẹ́ fẹ́ sílé ni pé tọ̀, ṣé kí n fi ọ sílé o, ṣé ká gbéra wa sílé o? Ọ̀dà náà, àwọn òbí tó yẹ pé àwọn wà nílé ara wọn, òun ló yẹ kó lọ bá yí pé tọ̀.
Sóun ló bí rẹ̀ ni? Sọmọ ló bí rẹ̀? Ṣé kò láwọn tó tọ̀ wá sáyé?
Ṣé àwọn òbí ẹ̀ lòun sì fẹ́ gbé sílé? Ṣé ọmọ kọ́ ló fẹ́ gbé sílé? Olúwafẹ́mi, kí ló tó ń sọ wá?
Àwọn òbí la láṣẹ lórí ọmọ.
Kí ló tó ń ṣe?
Àwọn òbí ni ó sọ pé, ah, arákùnrin tó ló fẹ́ fẹ́ òun ń wá jẹun wò, wọ́n wàá wò, wọ́n béèrè, ọmọ ìlú wo ni ọ? Wọ́n ṣe dóore, wọ́n máa béèrè, ọmọ ìlú wo ni ọ? Kí bàbá ẹ ṣe, kí ìyá ẹ ṣe, ọmọ mọ̀ dáhùn. Tó bá wá rí i pé, ah, kìnìún kò ní dá fọmọ wa, wọ́n rárá họ lẹ́bẹ̀ẹ́ bá ó mọ̀ bá a jẹ́nu, wọ́n họ lẹ́bẹ̀ẹ́ bá tọmọkùnrin rárá ṣe kí ni?
Nǹkan tó wá ń sọ ní ìsìn ni
bí àṣà ayé òsì, yóò ara gbẹ́sẹ̀, yóò gbé bọ́dí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn nígbà bá lọ síta, bẹ́ẹ̀ ṣe ń bá a bẹ̀rẹ̀.
Olúwafẹ́mi, dákun ní sùúrù. Nǹkan tó ń sọ nísìn ni wípé kí a mọ béèrè, kọkùnrin ó mọ béèrè lọ́wọ́ obìnrin pé só fẹ́ mi mọ́.
Ọwọ́ òbí ẹ̀ ló yóò ti béèrè.
Ọwọ́ òbí, sóòbí ló fẹ́ fẹ́ ni? Kí ló ń sọ yìí?
Àbárajọ ẹ mọ̀bìnrin jẹ́ ìyá àwọn àṣà burúkú dẹ̀ lò lóde òní. Abalajọ ńgbà ẹ bá gbé sáńkú wọlé sílé ọkùnrin, bó lẹ̀ ṣe ní jó wọn kọ̀nà jáde?
Ní kí ni?
Nígbà tẹ́tẹ́ ẹ farabalẹ̀, sókùnrin ló yẹ, sóbìnrin ló yẹ kó ló dàsẹ̀ lórí ara ẹ̀? So ní ó kàn sọ pé ẹ o, mo ṣe tán o, fẹ́ mi o, ó sì lọ fẹ́ mi. Obìnrin ní ó sọ bẹ́ẹ̀.
Dákun, ṣé àwọn òbí wa ló fẹ́ bọ́mọ gbélé ọkọ ni?
Ọmọbìnrin gan gọ̀, ọmọbìnrin tó sọ pé òun fẹ́ sìn gan gọ̀. Lákọ̀ọ́kọ́, ọmọkùnrin kò lójútì. Àwọn ọkùnrin tó máa fi bú ọkùnrin ni kò lójútì.
Tí ẹ̀ ń gbọ́.
Tí wọ́n rí obìnrin wọn gọ̀, tó bá yẹ pé ó fẹ́ gbọ́n, tó fẹ́ ṣẹnu sàmùsàmù, tá a fi lè mọ̀ pọ́ ọmọ tí yóò já sàmù ni, ó yẹ fọ́ létí mi. Yáà àdà dáwò lè léwu sí lọ báwo bí àdà dá ni.
Torí pé ọmọ bí ti mọ̀ yìí pé àwọn méjèèjì ni ó kú. Olúwafẹ́mi, kí ló tó ń ṣe báyìí? Àwọn méjèèjì ni ó kú, ọkọ àti ìyàwó ni ó kù. Ẹ jẹ́ kí wọ́n bira wọn léèrè, sóòfẹ́ mi, ìfẹ́ ọ, sóòfẹ́ mi, ìfẹ́ mi.
Ẹ̀yin ará lé o, mo lérò pé ẹ̀ ń gbọ́ o. Mo lérò pé kì í ṣèmi nìkan mò ń gbọ́ ohun tó Olúwa ṣe fún mi sọ.
Wọ́n gbọ́ ìtukùtù tó ń tu lẹ́nu.
Ìwọ ló kàn ń gbọ̀n lẹ́bi ajere.
Ó sì Lójú tì mí.
Ìwọ ló ń gbọ̀n lẹ́bi asẹ́. Olúwa ṣe fún mi, ó kàn ń gbọ̀n lẹ́ẹ̀ni, ó kàn ń dà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ níbi ẹ̀yẹ náà. Gbogbo tó ń sọ yìí, rò pé ó ṣe tí láǹfààní.
Ní kí ni?
Ẹ̀yin ará lè ṣe bẹ́ẹ̀ ń gbọ́ jàre. Nígbà tó ọkùnrin tó bá bọ́ adé ẹ̀ lẹ̀, tó wá bọ́ ta gbangba, yìí tó ṣẹlẹ̀ lójú mi, wọ́n ṣe dànsákì báyìí fún obìnrin ni, wọ́n ṣe dànsákì báyìí fún ni ní gáràjì èrò ni níyùn bá ṣe kí ni, aṣọ funfun tó funfun, ó funfun pẹ̀ ju tọrùn mi lọ, ló náà wọ rẹ̀ lẹ̀, ló kúnlẹ̀ wọ̀, ló dà lẹ́bi odi ẹ̀yìn ìgbì lónà òka, ló sọwọ́ tọ́ ọ lọ lónà òka, "Will you marry me?"
Adé kí ni?
Ah, mo ṣe dànsákì fọmọbìnrin. Ó wò pé A ò lè wá bá ayé mi jẹ́. Àwọn òbí mi lọ ókè, ó ṣe wòrè. Ó mọ lójú lẹ́ẹ̀kínní, èní ó mọ lójú lẹ́ẹ̀kejì, ó sì gbẹ̀gbẹ́ kan lọ.
Ọmọ obìnrin kò mọ tó kàn.
Ah, báwo yẹn ṣe ń yàrá àwọn èèyàn bí èèyàn wọ́n ń ṣe dànsákì lọ kárí.
Kò mọ tó kàn. Adójútì ni obìnrin, kò mọ tó kàn. Ah! Ó ti tara rẹ̀ lọ́pọ̀, ó ti tara rẹ̀ lọ́pọ̀. Àbí bò lọkùnrin òkúnlẹ̀ fún mi, orí mi ò ní wú.
Ṣé wíwú orí nìkan ni? Ṣé wíwú orí nìkan ni?
Ìwọ rí ọ wà bẹ́ẹ̀, orí mi ò ní wú.
Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ ti ń gbọ́ báyìí.
Ah, wọ́n gbọ́ o, ẹ mọ̀ gbọ́dọ̀.
Wo Wọ́n bá wa dá sọ̀rọ̀, ẹ bá wa dá sí o.
Ẹ tiẹ̀ ní láti dá sí ni.
Torí tó ń sọ báyìí kò fẹ́, ó fẹ́ rùn létí tèmi o. Ìwà bàbá yóò rùn létí.
Ìsọkúsọ tí Fẹ́mi sọ yìí.
Ọ̀dà lójú yóò rùn létí.
Kẹ́ ẹ bá ń là lọ́yẹ̀ o.
Ẹ̀hẹ́n, ẹ wo, já lọ bá wọn, já lọ béèrè o, kán bá wa là á, torí pé ẹ là lọ́rọ̀ ìsìnwó ìkòròwò wọn abádìjọ wò gẹ́gẹ́ ní gún àmúdánilójú pé ẹ̀yìn mi lẹ́wà.
Wọn ẹ̀yìn ẹ kí ni.
Já lókè lọ.
Ó yá.
À ń bọ̀ jàre, ẹ̀yìn ara lè ń bà bá padà dé, gbogbo ohun tẹ́ ẹ bá ti sọ á gbọ́, àwa gbé yẹ̀wò, á gbọ́n pẹ́pẹ́, á wà rí i pé n tí mò ń sọ olùtọ̀rọ̀. Mò ń bọ̀, wọn ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Nǹkan tẹ́mi rí sí ni pé kò jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún ọkùnrin láti máa kúnlẹ̀ fún obìnrin níta gbangba kó tó di pé ó tó sọ fún pé òun ní ìfẹ́. Kò ń ṣe nǹkan tó ṣe kókó. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, ó lè bá lọ bá ilé òbí ẹ̀ or anywhere tó bá ti wù ú, kó dẹ̀ jẹ́wọ́ ìfẹ́ tó ní fún.
Bẹ́ẹ̀ ni, ó dára, ó dára gan ni, torí pé èmi gẹ́gẹ́ bí obìnrin o, as in, wípé kí ọkùnrin, as in, kí èmi àti ẹ jọ wà, kó wá propose sí mi, kò ní look very very special, kò ní jẹ́ nǹkan, kò ní jọ mí lójú. Ṣùgbọ́n wípé ìta ló ti everybody wà ń bẹ̀, kó dẹ̀ sọ pé òun nífẹ̀ẹ́ mi, kó dẹ̀ fi ring sí mi lọ́wọ́, as in, it will be, as in, ó máa special gan sí mi ni o, in my own opinion, in my own view.
Lójú ìwòye tèmi, ó kù díẹ̀ káàtó láwùjọ. Ìyẹn ò pé à ń kúnlẹ̀ fóbìnrin ní eatery, à ń kúnlẹ̀ fóbìnrin ní gbangba pé jọ̀ọ́, ṣé wàá fẹ́ mi? To me, èmi kàn rí i pé ọ̀làjú ló dé tá a fi ń ṣe gbogbo ìyẹn. Ìyẹn ò determine ìfẹ́. Ẹ̀yin náà tẹ́ bá ní ká wò ó ní ayé òde ní oríṣiríṣi ìkọ̀sílẹ̀ là ń rí lóríṣiríṣi. But ayé àtijọ́ yẹn, ìtẹríba wà. Tó bá máa fẹ́ obìnrin, ó ní àwọn ìlànà tí wàá ṣe, ó ní àwọn ìgbésẹ̀ kan tí wàá ṣe tó bá máa bóbìnrin sọ̀rọ̀. Nǹkan aráàlú náà ni wàá kọ́kọ́ rán. But gbogbo pé à ń kúnlẹ̀ láyé òde òní, ẹ bá dẹ̀ rí ayé àtijọ́ yẹn, ìbẹ̀rù wà, ìfẹ́ wà dáadáa, àwọn èèyàn yín kọra wọn sílẹ̀. But tá bá ní ká wò lóde òní, à ń kúnlẹ̀, à ń ṣe, èmi ò rí pé ó tọ̀nà tó.
Torí gbogbo nǹkan pẹ̀lú ìgbà ni. Ayé àtijọ́, ó ní bí wọ́n ṣe máa ń dẹnu kọ obìnrin. Ìgbà yẹn leléyìí ìtìjú wà dáadáa. Tẹ́ bá fẹ́ sọ pé ẹ fẹ́ bó àti bóbìnrin sọ̀rọ̀ gan ní mi kan ìwọ kan, ó máa ń nira. Tó já sí pé òbí ọmọ lẹ́lọ́ bá bàbá àti ìyá. Ṣùgbọ́n láyé ìsìn, ọ̀làjú ti wọ̀. Ẹ̀hẹn, tẹ́ ẹ pé ibikíbi tí ẹ bá ti pàdé lẹ́yìn ó ti dẹnu kọra wọn. Ṣùgbọ́n tó wà wà níbẹ̀ pé sọ wá dà bí kò da, ó da tó bá ń já sí pé lóòótọ́ ni ọkùnrin yẹn ní fẹ́ tòótọ́. Torí ṣùgbọ́n torí pé kò sí ọ̀nà tọkùnrin bá ń wá obìnrin, kò sí ọ̀nà tí kò lè gbà. Ṣùgbọ́n tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́mìí obìnrin yẹn, à, ó fẹ́ fẹ́ mi ní tòótọ́, tó ṣe báyìí ní gbangba, tó sì ń já sí pé lẹ́mìí ọkùnrin yẹn ẹ̀tàn ni. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn, ó da tó bá jẹ́ sí pé lóòótọ́ ni irú ọkùnrin bẹ́ẹ̀ fẹ́ fi obìnrin bẹ́ẹ̀ ṣe aya.
Ẹ káàbọ̀ padà jẹ́ orí ètò ìgbàlódé náà làwà. Ẹni kí mò ń rẹ́rìn-ín. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ti bá a dá sí ilé ẹ̀ṣẹ̀ jẹ̀ yìí.
Ṣé o.
Ògbọ́n náà rí, ó fẹnu ara ẹ̀ gbọ́. Ah, mo fẹ́ràn arákùnrin, bóyá ọmọ Ìbàdàn wọn jà bọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́, mo gbádùn Yorùbá wọn. Ọkùnrin tí ò bá lójútì ní àìlójútì.
Kò sẹ́ẹ̀mù.
Àìlójútì ni.
Àìlójútì, ọ̀rọ̀ àìlójútì kọ́. Ẹ ẹ mọ ẹ̀tọ́ yín ni, ẹ ẹ mọ yìí, àìmọ̀ yìí gangan ló yẹ kárákùnrin ó sọ.
Ó dà pé ọmọbìnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mò ń wojú yín, ó dà pé ẹ fẹ́ jọra.
Ẹ obìnrin ni, àwọn obìnrin àmọ́ tá a fẹ́.
Ó jọ bíi pé ẹ fẹ́ jọra bákan bákan bákan, torí bí èrò ọkàn ẹ ṣe rí náà lèrò ọkàn rẹ̀ rí. Àmọ́ àwọn èèyàn tèmi ti sọ̀rọ̀.
Ní kí ni?
Gbọ́rọ̀ ni.
Ha.
Kò dáa, ní tí ò dáa ò dáa, kò ló kọ méjì.
Ẹ̀yin làwọn òbí, ó yẹ kẹ́ ẹ mọ̀ gbé wa gẹ̀gẹ̀gẹ̀ ni. Ìkúnlẹ̀ ìkúnlẹ̀ kéré, Olúwafẹ́mi, ó yẹ kẹ́ ẹ nà lẹ̀ gbalaja báyìí.
Ká mọ̀ fa gbọ̀n wọlé tún.
Kódà nǹkan tó wá tún ju agbọ̀ngàn lọ, lè fi wọ́lẹ̀.
Kán lè mọ̀ pa alẹ́ kọ́lé àbí.
Kí wọ́n lè bá mọ̀ pé pọ́nbìnrin lé ní obì tẹ́ fẹ́ gbé sílé kan lè bá mọ̀ pé à ọmọ yìí ó ṣe gbé ọmọ tó fẹ́ gbé sílé rè o.
Ẹ̀yára lé. Ìgbà tá a sọ Jẹ́ ń wí.
ó gbé gẹ̀gẹ̀. Ó gbé gẹ̀gẹ̀.
Jẹ́ ń wí. Nígbà tá a sọ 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 kò gbọ́, a lọ bá àwọn aráalé báyìí, wọ́n bá wa dá sí i, kò tún yé. Àlejò mi ti wà ń kalẹ̀.
Àlejò wa.
Ọ̀dà àlejò wa ti wà ń kalẹ̀ ńlẹ̀ agbára ń bí. Àlejò wa iná bá wa yànnà náà, wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn sólúwàṣẹ fún mi. Ó yé mi o, èmi mọ̀ pé tí ò da ò da, kò ló kọ méjì.
Ní kí ni?
Yóò bá wa tàn mọ́lẹ̀ sí nígbà tálejò bá wa bá dé, tá a bá jọ gbé yẹ̀ wò, tá a wò sọ́tún, tá a wò sósì, nígbà bá sì ti sàṣàkọ̀tún, tá a sàṣàkọ̀tún, ìṣàkóso ló kù. A kàn ní rí nǹkan kan sàrà lọ́dọ̀ Olúwaṣeyìí fún mi mọ́ yóò ṣe jẹ́nu.
Nígbà tálejò bá dé, wọ́n bá wa tanná sí i.
Ẹ wò ó, ẹ jẹ́ kí àlejò wa kó wọlé. Nígbà bá padà dé, àlejò wa wà á bá wa tàn mọ́lẹ̀ sí bó ṣe rí.
Yóò wá yé
Olúwaṣeyìí fún mi, ah, ó gbádùn mi dọ́gba lójú.
Yóò sojú èmi àti ẹ̀.
Ẹ já dókè lọ́hùn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa Ìgbàlódé. Òun náà ni a ṣì wà láti iléeṣẹ́
Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí o. Àwọn ni wọ́n bá wa tanná sí gbogbo ọ̀rọ̀ tá a ti ń fàbọ̀ látàárọ̀.
Kò tiẹ̀ kò ní kóhun kọ́ nù. Ó ti rí pé ọkùnrin náà, ọkùnrin, ìrònú wa máa ń jọra, a máa ń yàtọ̀ sí kéèyàn kan máa ronú bí ìgbà téèyàn bá fi sùn sórí iná.
Ẹ̀yin ará iléeṣẹ́ ti rí ibi tí Olúwafẹ́mi fẹ́ gbà yọ sí mi báyìí. Èmi mọ̀ wọ́n ò fẹ́ jù mí sáàrin, àmọ́ mo mọ̀ pé ẹ̀yin ará ilé wà lẹ́yìn mi digbí. Mo sì mọ̀ pé àlejò wa gan-an wọn ò ní fẹ́ sojú ayé bọ́rọ̀ bá ṣe rí, torí wọ́n jọ́kùnrin, ó lè jẹ́ obìnrin níwà ni wọ́n kó jẹ́ pójú wọn lásán lọkùnrin. Àlejò wa, ẹ dákun, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ jàre. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé kan mọ̀ yín.
Orúkọ tèmi ni Agboola Ọládàpọ̀. Ẹ̀dẹ̀kú ètò látàárọ̀, ẹ kú lẹ́wọ̀.
Àgbọ̀lá Ọ̀làdàpọ̀, ọlá tèmi ó dàpọ̀, ó di méjì, mẹ́ta, mẹ́rin, márùn lórí ètò lónìí.
Dákun, kí ló dàpọ̀ mọ́?
Ó dàpọ̀ máa yọ̀ ní tọ́lá bá ti dàpọ̀ máa yọ̀, inú èyí ò mọ̀ dùn. Kì í ṣe pé èyí ó kàn lọ́mọ ìdọ̀bálẹ̀ òsì kan, èyí ó kàn mọ́ kúnlẹ̀ òsì kan ta gbangba, èyí ó mọ̀ sọ pé.
Kò wá yí òní tí ọlá bá dàpọ̀, ọlá tó dàpọ̀ ní òde yóò mọ̀ ẹ̀ẹ̀tọ́ bó ṣe yẹ ká mọ̀ ṣe kíní ire o, bó ṣe yẹ ká mọ̀ ṣe leléyìí o, ìyún làwọn
ọlá mọ̀jà dára wa láàmú, já lọ sí orí ìbéèrè. Ẹ káàbọ̀ àlejò wa, yóò yẹ yín, kò ní yẹ lẹ ṣé tí a pè yín tẹ̀ jẹ́. Ẹ wọ ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin èmi àti ìyàwó mi, àmọ́ ibi tọ́rọ̀ ń lọ yìí, ìyàwó mi tí mò ń pe ìgàn ti ń dàbí pé kò fẹ́ dùn lẹ́nu mi mọ́ torí ibi tọ́rọ̀ ń lọ.
Èmi gan mo ti fẹ́ mọ yí ọkàn mi padà.
Ọ̀rọ̀ yìí tó ti ń di pé ìyàwó ń gbó ọkọ lẹ́nu yìí, ó ti ń dàbí pé ó ti fẹ́ mọ sọwọ́ kan jàmọ́ o.
Ẹja fi sùúrù tó.
Ẹ̀hẹ̀n, yóò yẹ yín. Bíbèrè ọwọ́ obìnrin ní ìgbéyàwó, ẹ̀yìn proposing tí a ti jẹ́ kí ìgbàlódé bá ń lọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lónìí. Èmi wá pé àà ṣebí láyé àtijọ́ ó láwọn ìgbésẹ̀ tí àwọn bàbá wa tó máa ń tẹ̀lé bí yóò bá fẹ́ mọ́, àmọ́ láyé òde òní, ó ti di ká bọ́ sílé ìtajà oúnjẹ tàbí ká bọ́ síbi tí èrò pọ̀ sí.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí tá a sọ débi ilé ìtajà oúnjẹ kan, olú arákùnrin kan ti lọ kúnlẹ̀ iwájú, kàkà tí arábìnrin ó fi ṣe tó máa ń ṣe ìgbàjú nìyí ò fi fún.
Ìyẹn ò mètò ní tó bá tó dáadáa kò ní fún nígbàjú.
Ẹ dákun, nínú òye tẹ̀yin, ṣé ìwà yìí ṣé kì í kò jọ bí ìwà ìlóye tó láti máa dọ̀bálẹ̀ kúnlẹ̀ níta gbangba, máa sọ fóbìnrin pé ṣé yóò fẹ́ mi, proposing tí wọ́n ń pè é? Ẹ dákun, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí lóye tẹ̀yin.
Ẹ dákun, ẹ tán.
Tá a bá ní ká wò ó, àṣà yìí ó jẹ́ nǹkan tí wọ́n gbé wá láti òkè òkun. Àṣà àwọn olóyìnbó ni.
Tòkunbọ̀ ní.
Ká kúnlẹ̀, ká propose sí obìnrin. Tá a bá ní ká wo láyé àtijọ́, alárinà ló wà. Èèyàn á lọ, èèyàn á wá ẹnìkan pé, "Ah, ẹni ẹ dákun o, ó wù mí, ẹni wù mí." Ṣùgbọ́n ẹ mọ̀, ẹ ní mọ̀ láti ayé àtijọ́ ẹ̀ nígbà ìwáṣẹ̀, ó ní obìnrin ti jẹ́ ohun tó ṣe iyebíye. Obìnrin ṣe iyebíye tó jẹ́ pé á wà á mú pé, ah, jí n rò nínú ara mi, ọ̀nà wo ni mo lè gbà láti fi jẹ́ kí obìnrin yìí kó mọ rírì, láti fi jẹ́ kí obìnrin yìí kó mọ rírì ara rẹ̀, kó sì tún fi jẹ́ kó òun mọ̀ pé, ah, nítòótọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n ìwọ tó ló fẹ́ ṣerú nǹkan báyìí, ó yẹ kó o ti rònú ara rẹ̀. Ẹni tó dẹ̀ fẹ́ sọ pé, ah, mo fẹ́ lọ kúnlẹ̀, mo fẹ́ béèrè Aṣọ fẹ́ mi àbọ̀ fẹ́ mi, á ti ní àwọn ọ̀nà kọ̀ọ̀kan tẹ́ ti jọ gbà, àwọn ìbéèrè kọ̀ọ̀kan tí wàá ti jù sí pé, ah, lágbájá, tí n bá ti wàá fi dá bá a dá para, ní bá tiẹ̀ rí ní pé ó tiẹ̀ yá ọmọ lọ mo rò ká kan, mo tiẹ̀ jù sí ọ lọ́wọ́ sọ́ọ̀tì ẹ̀ gbà ná.
Béèrè pé ṣé yóò fẹ́ mi o.
Ẹ wàá fi òye á fi gbé àti ìfarabalẹ̀, ó wàá wo tí reaction obìnrin yẹn pé, ah, àbáyé ń ṣe ọ́, ẹ lẹ́mọ́ láyà ni àti èmi gan ti ń retí ilé bàbá mi gan ti sú mi.
Ọkùnrin ó ti mọ̀ dé.
Bàbá ní ká wò ó lọ́nà méjèèjì, ọkùnrin á dé, kò ń ṣe pé kìnìkan kìnìkan. So obìnrin ó dá ń tòótọ́, torí láyè ìsìn ó ti jẹ́ kí ọ̀nà oríṣiríṣi làwọn èèyàn ń gbà. Ṣùgbọ́n bóòlù obìnrin gangan ò wá ṣe ní di Lord of the Ring, nǹkan tó tún ba àwọn míì lẹ́rù nìyẹn. Ìwọ tó ló fẹ́ ṣe ìbéèrè sí ìfẹ́ rẹ ni, ṣé o capable so dáńtọ́ làwọn obìnrin yẹn mọ́ wò. So ó túmọ̀ sí pé wàá ti yẹra ẹ wò. Ó dáa, ọ̀nà tó tọ́ ni láti sọ pé ọkùnrin lọ kúnlẹ̀, àmọ́ obìnrin míì wọ́n wọ́tẹ̀ láti sọ pé ẹni tí à ń kúnlẹ̀ fún bọ̀. Tó bá ṣe pé Olódùmarè ó ti fún ọ ní ẹni bí ọkàn ẹ tó dẹ̀ mọ́ pé ó nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ náà nífẹ̀ẹ́, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Kúnlẹ̀ Àbí kúnlẹ̀ dọ̀bálẹ̀ kó fẹnu kúnlẹ̀.
Farabalẹ̀ o, farabalẹ̀ o, farabalẹ̀ o, torí wọn ò tí ì sọ̀rọ̀ débi kan níṣẹ́, o ti fẹ́ mọ gẹ o ti fẹ́ mọ gẹ̀gẹ̀ sí.
Ebí ọ̀rọ̀ ni wọ́n Èmi ṣàkọmọ sọ.
Farabalẹ̀ o, kó mọ̀ jẹ́ pé lónìí olónìí lóko ìyòyì tó kù nu ẹrù ẹ lóko kú òlé.
Ní kí ni?
Farabalẹ̀ o. Àlejò ẹ̀ka rẹ̀ jàre, ẹni ó dáa, ẹ ló dáa. Ìbéèrè tẹ́mi ń béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ṣé kìí ṣe ìwà nígbà tí ọkùnrin kùnrin tí Ọlọ́run fi wá sí adé, tó lọ́n kẹwàá, tó fi gbogbo nǹkan tó dáa tó dáa kẹwàá, tó jẹ́ pé àwa ni olórí ilé ń gbà bá wa bọ́ síta gbangba. Ntí ibi tí mo fẹ́ ká mú kókó ọ̀rọ̀ ńbẹ̀, ńgbà ń bá wa bọ́ síta gbangba pé, ah, arábìnrin o, tó fẹ́ mi o, ṣé kò mọ tàbùkù ọkùnrin ká máa kúnlẹ̀ kí ń ta gbangba láìsí?
Àbùkù kí ni? Àbùkù kí Àbùkù kí ló ń tẹnu mọ́?
Tàbá ní ká wò ó, ọ̀rọ̀ yìí kì í ṣe ń tà ń gbà bí ẹni.
Ẹ bá ń sọ fún o.
Ẹ já gbà o.
Tàbá ní ká wò ó, arákùnrin Olúwafẹ́mi, ọ̀rọ̀ yìí kò le rárá, torí pé tá bá ní ká wò ó lọ́nà bíi pé ó lọ nígbà ayé àtijọ́ tí àwọn èèyàn máa kúnlẹ̀, tó bá ti rí aráàlú kìnnìkan kìnnìkan tí gbogbo ẹ ti ṣe, á ṣe mọ̀mí mọ́.
Ẹ ṣe.
Ìgbà yẹn tó bá wá ń ṣe àwọn bíi traditional wedding pé kìnnìkan kìnnìkan, ẹ mọ́ gbàgbé pé ọkùnrin bíi méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n á dọ̀bálẹ̀ pé a fẹ́
Ẹ mọ̀ ṣeun o, ẹ ṣeun o.
Tí wọ́n á dọ̀bálẹ̀, ẹ dákun, àwọn ọkùnrin làgbà.
Àbí o, àwọn géńdé ọkùnrin.
Géńdé Ọlọ́run.
Ẹ yìí níyìn ò dáa.
Iyì ni a fi rà fún obìnrin, torí nǹkan tí a lè fi jẹ́ kí wọ́n mọ rírì ara wọn nìyẹn.
Fún bí
Ìgbà tó bá wá délé ẹ, ó wá kù sọ́wọ́ ẹ, ó kù sọ́wọ́ ìyàwó, ó kù sọ́wọ́ Olódùmarè tẹ́ ẹ bá ṣe ṣe ra yín. Àmọ́ iyì yẹn ń pé, èmi náà tiẹ̀ wá ṣe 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 o, mò ń kúrò nílé bàbá mi wá sílé rẹ o, èmi ò rí n tó burú ń bẹ̀ o.
Ọdún àwọn obìnrin mi ò like ẹ̀, wọn kò àwọn obìnrin mi wọn nífẹ̀ẹ́ sí àtọ̀ ń gbé ìwà máa kó òdójútì ló jẹ́ fún wọn.
Wọn nífẹ̀ẹ́ sí.
Àti rí ẹni tó jẹ́ pé gan wọ́n lọ kúnlẹ̀ fún, tó jẹ́ pé ó kúnlẹ̀ fún ìyàwó pásítọ̀ dẹ̀ ni bàbá ìyàwó. Ó gbá lókè, kí ló ń wá? Ó lè dànù pé òun wá ń propose sọmọ mi láì sí pé mo tún
Èèyàn nú, èèyàn nú ara ń tà sọnù.
Tá a bá ní ká wò ó, tí yóò fọmọ rẹ̀ ni? Ṣé Kò ń ṣe iyì fún òun gẹ́gẹ́ wọ́n ti ẹ̀kúnlẹ̀ wọ́n fi àbí pé wọ́n ti bẹ́ra wọn lóyún dódódódó.
Àbí?
Àmọ́ Olúwaṣe fún mi kó tó béèrè ìbéèrè tí ń tawọ́ tasẹ̀ inú ẹ̀jẹ̀ ń bi tèmi o. Farabalẹ̀, ó ti ń dà pé ọ̀rọ̀ ẹ ti fẹ́ mọ́ lọ́wọ́ kèrú nù.
Kò sọ́wọ́ kankan bẹ́ẹ̀.
Ẹ̀yin àlejò wa, ọ̀rọ̀ ẹ ti fẹ́ mọ́ Kèrú nù o.
Bó ṣe rí ni wọ́n ṣe ń sọ. Bó ṣe rí ni wọ́n ṣe ń sọ.
Ṣé ìṣe wípé Olúwaṣèyí fún mi ti wá, ó ti wá tẹ̀, ó ti wá bá yín, ó ti wá tẹ̀ kọ́ńkọ́ lẹ́yìn sí pé tá a bá dórí ètò dùgbẹ́ Ọwọ́ rẹ̀ funfun.
Ọwọ́ mi rèé o. Ọwọ́ mi funfun o.
Ẹnu gbọ́ èmi Yorùbá ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Téèyàn ò bá rìn ẹdú tó bá tiẹ̀, téèyàn bá tiẹ̀ wá kúnlé ọ̀hún tán, tọmọbìnrin bá wá gbà pé ẹ ó dáa o, mo gbà o, bóyá látara ìtìjú, ẹ mọ̀ pé ẹlòmíì bẹ́ẹ̀ ṣe sọ pé ẹlòmíì tìjú, wọ́n kàn bọ́ síta gbangba nílé ìtajà oúnjẹ, ó kàn kúnlẹ̀ wọ̀ bí ìgbà tó di ẹ̀yìn bá bọ́ ló fò ká sí lọ́wọ́ níyùn tijú pé à níta gbangba ẹ̀ tóun bá sọ pé òun ò ṣe ojúmọ̀ tarákùnrin yìí ló bá ní ẹ ó dáa ń ṣe. Tí bàbá tàbí àwọn ìyá rẹ̀ tàbáwọn òbí ẹ̀ bá wá sọ pé ah, irú ọkùnrin tá a fẹ́ kọ́nù, bó ló ṣe fẹ́ irú èèyàn báyìí níran wa, àìfẹ́ ni báyìí níran wa, àìṣerú nǹkan báyìí, tóun sì ti sọ pé mo gbà. Ṣé mọ̀ pé bíi ẹ yọkàndà ẹ pé èdè kan lẹ́ẹ̀kan ní Lord of the Ring, ẹ mọ̀ pé obìnrin ò ká ọ̀pẹ lọ́wọ́ ẹ̀.
Tá a bá ní ká wò ó, kò lè dé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, torí pé obìnrin tó lóun tó ti ní "Ah, ọmọ yìí ó dàbí pé eléyìí fẹ́", torí obìnrin wọn á kọ́kọ́ wo kí ni iṣẹ́ apá ẹ̀, ọ̀nà wo lowó ń gbà wọlé, kí ni nǹkan tó capable fún, tó ṣe mú yangàn. Tó bá ti wò ó, ọkàn yẹn á balẹ̀ láti sọ pé ó yá o, mo fẹ́ sọ fún wàá free láti sọ fún àwọn òbí ẹ̀. Ẹ dákun, bó bá ṣe ìyá gan ló lè kọ́kọ́ sọ fún irú ọmọ báyìí èmi rí o, a sì tún jọ ń ṣe ọ̀rẹ́ náà á pè é. Ọmọ ìyá béèrè pé ọmọ ìlú wo ni, iṣẹ́ wo ló ń ṣe, ta ló bí ẹ̀, kinní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iyì kó tó dín pé ọmọ tó ẹni tó bàlágà ni pé ó tó tẹ ẹni tó mọ́kọ wálé, torí Yorùbá ní pé tọmọdé bá tó lọ́kọ alọ́kọ, Tọmọdé bá sì tó ládàá aládàá.
Ó máa lọ́kọ. Aládàá.
Wọ́n á ti sọ fún mi pé irú ọmọ báyìí, irú ẹ̀mí báyìí sìn, mi ò ní sọ lórí afẹ́fẹ́. Àwọn òbí tèmi ti jóyè mi pé irú ọmọ báyìí, àwọn ò fẹ́ rú ilé ìràn wa. Ìwọ náà ò ní ṣe débi pé ẹ wà bá wọn yín dé, tọrọ yẹn wá wọ̀ débi fífẹ́ lẹ́yìn tó bá ṣe pé ọmọ tí wọn fọwọ́ sí lé yín. Ó ṣẹlẹ̀ lóde òní pé wọ́n á sọ pé bóyá ẹ ti ń jọ ń bá a débì kan wá, ẹni tó mú gbé kiri yìí, èmi ò nífẹ̀ẹ́ sí o. Àbúrò rẹ ti sọ fún mi pé irú ẹni tó ń fẹ́ lélẹ́yìí o. Tó wá dé ebi tó bá wá ní pé dandan dandan o, mo wá fẹ́ fò ká sí lọ́wọ́ dandan dandan, àṣé ń pé o ti ríbi tó gbẹ̀rú ẹ̀ka ni.
Kánú.
Bọ́rọ̀ ṣe jẹ́ nu.
Ẹ wò, ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ah, inú mi ń dùn.
Kò ṣe ní dùn.
Inú mi ń dùn, inú mi ń dùn.
Ká mọ̀ sọ̀rọ̀ mi tọ́rọ̀ lọ
Ẹ mọ kókó tí Olúwafẹ́mi ń sọ.
Kí ni?
Nǹkan tí ń sọ ni wípé kọkùnrin kó máa kúnlẹ̀ o àbí kó dọ̀bálẹ̀ o níta gbangba o, ó ń dín iyì ọkùnrin kù pé
Pé bá fàdé rẹ̀, bí bá fi adé rẹ̀ wọlé.
Adé kìíní ó fadé wọlẹ̀.
Odidi Odidi ọkùnrin ta gbangba.
Pé kò yẹ kí ọkùnrin ó máa kúnlẹ̀ fún obìnrin. Ẹ dákun, ṣé ọjọ́ kan tó fi kúnlẹ̀ wípé ṣé ó fẹ́ mi o, yín fi ẹ o, yín ti àbí o ó ti sọ yí pé Adé rẹ̀ kò wọlẹ̀.
Torí tá a bá ní ká wò ó. Tí wọ́n bá jẹ́ ọba, bẹ́ẹ̀ ni obìnrin jẹ́ olórí o. Olúkálùkù sì ló ládé wọn.
Bẹ́ẹ̀ ni.
Right, same right ní gbogbo àjọ ní.
Yóò mọ̀ dá fún yín o.
A ò lè ní pé ẹ kíní kan kìnìkan kan, ó dàbí ìgbéraga, ìjọra ẹni lójú. Níwọ̀n bá àgbà tí ọba bá ti lè lọ kọnu so obìnrin ń ṣe láyè sí mo, kódà mo tiẹ̀ tún róbìnrin gan tó lọ ṣe fún ọkùnrin fúnra rẹ̀. Àmọ́ ká wò ó, obìnrin tó sọ pé "Ah, ó dá, ó dá," ẹni tí ò lè ṣe yẹn, kó lọ ọmọ fẹ́ra rẹ̀ ńgbà náà.
Àbí?
Kó lọ mọ fádé orí rẹ̀.
Ṣé àwa ará wọn tí wọn kúnlẹ̀ fúnra wọn ń ta Tí wọ́n sì fẹ́ra ni.
Àtúntò ọdún.
Ó wà, àmọ́ kò dáa.
Ṣé ẹ dúró?
Ẹ má jà sọ pé kò dáa o, ẹ má jà sọ pé kò dáa. Ẹ já fojú tàwa náà wò pé kí ni mo fẹ́? Àwọn mi ò nífẹ̀ẹ́ sí lọ́dọ̀ tèmi báyìí. Èmi wò pé bí ìgbà tí ẹ bá ti ọ̀rẹ́ iṣu tí ò jiná tẹ̀ tí ń fọ̀bẹ́ tẹ̀ wò ni. Ẹ lè ṣe dáadáa tó jẹ́ pé àìmọye ọ̀nà míì làwọn èèyàn ti ń ṣe é, tó ti ń ṣe é pé nípa yàtọ̀ sí ìfọkànsíra ẹni lọ́wọ́ ká tó ṣègbéyàwó. Àwọn míì ń ṣe dáadáa lọ́nà ọ̀nà oríṣiríṣi ló lè gbà ṣe tó ò nílò láti kúnlẹ̀ gan, tó ò nílò láti kúnlẹ̀. Àwọn èèyàn ń ṣe dáadáa. Ó nǹkan yìí ó depend lórí ìwòye ẹ tó o bá ṣe rí sí. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó ṣe, tó o bá sì nífẹ̀ẹ́ sí mọ́ ṣe. Inú ò ní pọ́ nífẹ̀ẹ́ rẹ̀ dénú. Ẹlòmíà fòkàn sí ọ lọ́wọ́ tó ó kàn fẹ́ bá a sùn lásán, ó kàn rí adùn rẹ̀ kó dẹ̀ filẹ̀ ni. Àdéhùn ráwọn tó ń pé wọn ò fòkà sí yàn lọ́wọ́ tó sì ní ìgbéyàwó alárin tí ọjọ́ wọn sì pẹ́.
Arákùnrin Agboola Aládàpọ̀, ẹ ṣe ẹ̀kọ́ atótónu látẹ̀kan. Ṣe rí ìbéèrè kan tàwọ́ tàṣẹ náà mi báyìí? Ìbéèrè ń ta, ó ń jà ròdòròdò lọ́kàn mi báyìí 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 báyìí. Àmọ́ ẹja dókè lọ́nà, nígbà bá padà dé, ìbéèrè yìí ń wàá wo bẹ́ẹ̀ ṣe dáhùn. Ẹni tó nínú òun ń dùn, inú òun ń dùn yìí, Ọlọ́run ní jẹ́nu rẹ̀ bàjẹ́ lágbára.
Kò ṣeé ṣe.
Inú rẹ̀ ó máa dùn gbà.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ ọ̀rọ̀ yìí ọ̀dà lójú kò sómi tútù nìkan ni ó bù sí ọlọ́kàn. Ó farabalẹ̀, ó wò pé ah, òótọ́ lolúwafẹ́mi sọ.
Òótọ́ wo?
Mò ń bọ̀, nígbà ń bá padà dé kí n wá béèrè.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lòṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ìgbàlódé. Ẹ ti rí ọ̀rọ̀ tá à ń yiri wò látẹ̀kẹ̀. Mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan àti kejì mò ń bẹ̀. Àlejò wa, mo ní mo fẹ́ béèrè ìbéèrè kan tó ń jáwọ́ jàsẹ̀
À ń gbọ́ o, ẹ béèrè o.
Ṣé rí ìbéèrè lélẹ̀? Ẹ mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan, mo sì dì í mú nígbà tẹ́ ẹ kọ́kọ́ béèrè ọ̀rọ̀. Ẹ ní kì í ṣe àṣà wa, ìgbàlódé ń ló jẹ́ ó wọnú àṣà wa. Láti ilẹ̀ ìtọ̀sẹ̀ ni a máa ń tẹ̀lé gbà, àmọ́ inú àṣà àwọn tó wà yìí kò jọ bí ipá àwọn lóṣù, àwọn òlájà, àwọn ológun ayé tí ń lé wọn kiri bẹ́ẹ̀ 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 bí àṣà wa. Nǹkan tèmi wá ń wò nígbà tí ẹ yóò bá sọ pé ní téèyàn bá fi pamọ́ nínú yìí,
Bíṣu ẹni bá ta ká fọwọ́ bò.
Kéèyàn fọwọ́ bò ó.
Bíṣù ò tá dáadáa ni.
Nígbà tó wá fẹ́ fẹ́ èèyàn tí o ti ṣe pé àwọn òbí ẹ̀ ti gbà, ẹ̀ tí ì ṣe ìdáná, ẹ̀ tí ì ṣe ndíró mímọ̀, wọn ò tí ì fọwọ́ sí ilé pé ẹ lọ mọ́jọ́, ó wá bọ́ ta, ẹ wá bọ́ sí gbàgede, ẹ wá béèrè lọ́wọ́ ẹ ṣé ó fẹ́ wá lọ́fẹ̀ẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ya àwòrán oríṣiríṣi, ẹ gbé sí orí gbogbo ìkànnì ayélujára. Ṣé ẹ mọ̀ pé ó ti dàbí ìgbà tí èèyàn ti gbére ẹ̀ sáyé tírú nǹkan bẹ́ẹ̀ nírú ilẹ̀ aláwọ̀ dúdú tá a wà yìí, tá a mọ oríṣiríṣi nǹkan tó lè ṣẹlẹ̀ wá, ó lè jẹ́ pé ibi tí ìgbà yẹn ó pín sí ni. Ẹ wò lọ́nà ibẹ̀ pé ṣé kì í tún ṣe pé à ń kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ asára wọn ti ń ṣe ń kọ̀rọ̀ nínú yàrá kan ṣoṣo, tó kàn sọ pé bóyá nínú oúnjẹ wọ́n sì fòkà sínú ẹ̀yìn ọmọ òkà mẹ́ yóò sì ṣé ó fẹ́ mi, mo fẹ́ ọ, á sì jọ mọ̀ láàrin ara wa kó ti fẹ́ fẹ́ mi o.
Ní ò bá jẹ́ mọ́ oúnjẹ. Kò ní kúnlẹ̀.
Ewu làbúrò máa kúnlẹ̀ ká máa gbéra wa síta bí ọmọ ìjọ mẹ́jọ.
Olóòtú, mo fi owó àtọmọdé lẹ́nu.
Ṣe.
Tá bá ní ká wo ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àwọn míì, ó pè obìnrin míì láti túmọ̀ kán dẹ̀ gbé sáyé lásìkò tí wọ́n sì wà lójú ọ̀nà. Tó bá ṣe pé ọkùnrin náà, irúfẹ́ ọkùnrin náà àbóbìnrin náà tó bá ti fẹ́ nìkan síbì kan kọ́, ẹ̀ tún wò bẹ́ẹ̀, tó bá ti fẹ́ nìkan síbì kan, ń táwọn aláyé ọkọ mi ní òwò kódà ọ̀ka ní Àwòrán tá a fi ṣe ìgbéyàwó rèé. Ó wá lọ sí Yorùbá ní òde Ìbàdàn jẹ́ dáa ní orúkọ tó bá wuni là jẹ́ lẹ́yìn òde. Ọ̀rọ̀ yìí, tá a bá ní ká wò dáadáa àti nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, mo sọ, mo ní ìwọ tó lóo fẹ́ fẹ́ ọkùnrin tàbóbìnrin, ó ti jáwọn òbí ẹ mọ̀ kí o tó sọ pé o fẹ́ ọwọ́ rèé báńkì kínní ìbọ̀, ó ti jẹ́ kí àwọn òbí ẹ̀ kan mọ̀. Kò ní jẹ́ pé ọkàn tí wọ́n kàn lè dúró àtàlélẹ̀ kíní kan ọmọ bó. Ó ní Yorùbá ṣe ní ètò àti ìlànà tá a tẹ̀lé ní gbogbo òdílé dẹ̀ lónìí àti ìbẹ̀rẹ̀. Yorùbá ní kékeré ní mọ̀létí kọ́mọ ẹ̀ lásọ̀.
Kọ́mọ ẹ̀ lọ́rùn.
Ọ ò lè ní pé mo kàn fi fẹ́ ṣe nǹkan báyìí, kò sí oko yìí jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá o.
Mọ̀ làlà.
Kò sì sí bókùn ṣe lè gùn tó.
Ó máa níbi tó ti wá.
Yóò níbi tó ti wọ́ wá. Mo rò pé mo dá àwọn ìbéèrè yín, olóòtú.
Ẹ dáhùn, ẹ dáhùn, àmọ́ Ẹ kì í ṣe bí ò tẹ́ ń lọ́rùn, ẹ ó bá ń láàmú, àmọ́ èmi ṣáà ń wò wípé lọ́kàn tèmi, kò yẹ kí kinní kó di tọrọ fọn kalẹ̀ tí ó ń kálukú.
Kò tẹ́ yín lọ́rùn tó.
Àwọn míì gan báyìí, wọ́n ti ní lọ́kàn, kódà wọ́n ti kọ́lẹ̀ ọmọ ẹ nǹkan wà tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Fọ́nrán kan wà tí tó ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára tí ọmọ iléèwé girama méjì tó ń jọ ń kúnlẹ̀ fúnra tó ń fò ká sí ẹran lọ. Ṣé o pé ara àwùjọ tí à ń fi kíní yìí bàjẹ́ náà rè tó ti di ṣé irú àwọn èèyàn sáwọn òbí wọn tí ìmọ̀ kan fẹ́ fẹ́ra tí wọ́n tún
Níwọ̀nba àgbà tí Yorùbá ní pé ìgbàlódé tà ń lò, níwọ̀nba àgbà tí àwọn òbí ti lè gbà wá láàyè pé ó dá ẹ lọ kẹ́kọ̀ọ́ olóyìnbó, ó kò sì sí bó ṣe lè yàn fún yàn lẹ́yìn tó bá ti ṣe ń pé ó ti yẹ̀ lọ́rọ̀ ń pé ìdílé wa ní ká mọ̀ fẹ́ rú yẹn báyìí, ká mọ̀ fẹ́, tó bá ti lè yẹ̀ lọ́rọ̀ rú yẹn, ó better kí wọ́n fi olúkálùkù lẹ̀ kó ṣe tó bá fẹ́ ṣe.
Àbí?
Torí tí ọkùnrin tá bá dáa fọkùnrin àbí tá bá dáa fóbìnrin láyé, ẹjọ́ fẹ́yàwó, ẹjọ́ lọ́kọ. Ibẹ̀ ó pè kó fẹ́ ẹni tó ti ọkàn rẹ̀ wá ju kí wọ́n ní, "Ah, irú ẹni báyìí lọ́ọ́ fẹ́ dandan."
Ẹ̀yin lẹ sì ní fẹ́ o.
Ẹ̀yin lẹ́ni ń fẹ́ ó dá síbẹ̀ tó fẹ́ rèé, ẹja gbàdúrà sí i. Àwọn onígbàgbọ́ sì ní àdúrà là fi ra ìgbà padà torí búburú ní gbogbo ọjọ́.
Gbogbo ọjọ́.
Kò sí ní tí ó lè báyìí tí kò lè rọ tó bá fàdúrà sí i. Ẹ̀yin ẹ ní a positive mind, kẹ́ ẹ ní ọkàn òtítọ́, kẹ́ ẹ gbé wọ́n ṣebí ń tẹ́ fẹ́ rèé, tó bá ti yẹ̀ lẹ́yìn pé òbí wa, ìdílé wa ó ní amọ̀fẹ́, kí ló dé téèyàn kọkùnrin kó ṣe tó bá ti tọkàn ẹ̀ wá, tó bá ti ṣe pé ó lè fẹ́ o, ó lè fẹ́ o, kíníkan kíníkan, tẹ ríra yín tẹ̀sí olólùfẹ́, irú ẹni tí mo fẹ́ rè, gbogbo wa la ní àfojúsùn, a sì mọ bẹ́rẹ̀ àníyàn
Ẹ ṣe é. Lédè kan báyìí, mo fẹ́ kí ẹ sọ fún gbogbo àwọn aráalé tó ń wò wá kí wọ́n gbọ́ ìṣàkọ̀tún ìṣàkóso. Wọ́n ní ohun àbádìjọ wò
Gígún ní gún, kí wọ́n gbà wọ́n nímọ̀ràn.
Èmi tí mò ń tẹnu mọ́ náà pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Kì í ṣe pé bóyá èmi náà ya ẹni tí ò mọ iyì obìnrin tàbí ẹni tí ò ṣe kínní, ṣèbí ìyàwó mi rè.
Ọmọ dá ọdẹjọ́.
Ṣèbí mi mo fi òkà sí àbí òkà.
Ó kà òun dà, ọwọ́ mi rèé o.
Ẹ wo bí àlejò wa, ẹ jẹ́ ká wá wò ó, káwọn aráalé mọ̀ báyìí lọ́tùn lósì, ṣé ó dáa ni àbí kò dáa? Ṣé ìwọ̀ntúnwọ̀nsí ni àbí kán mọ̀ ṣe, àbí báwo ni kán sì mọ̀ Àmọ̀ràn fún àwọn tó ń ṣe àtàwọn tí ò ṣe ká fi káàdì
Wọ́n ṣe mọ̀ ṣe. Kẹ́ bá wa gbà wọ́n lẹ́rùn.
Àmọ̀ràn mi fún tọkùnrin tóbìnrin ni pé kí á mọ ìlànà tá a fẹ́ gbé ọ̀rọ̀ ìgbéyàwó wa kà. Ẹni yìí mo fẹ́, mo fẹ́, ìwọ gangan kọ́kọ́ gbàdúrà sí i, béèrè lọ́wọ́ orí, ṣé irú ẹni yìí ó tọ́ fún mi? Tó bá ti tọ́ fún ẹ, o ò nídìí láti ṣe wàhálà. Ayé ìgbà kan ní kìnnì kan, mọ́mọ̀jẹ́ yà múrí ó gbọ́, mọ́mọ̀jẹ́ yà sàáfò gbọ́, mọ̀jẹ̀ sàṣẹ mọ̀. Ìwọ gangan kọ́kọ́ gbàdúrà sí fúnra ẹ. O lè dúró nílé Ọlọ́run, nǹkan tí mo fẹ́ lélẹ̀ ní lọ́nà tó bá fi kọ́, lọ́nà ìpasẹ̀ ẹ̀sìn tó bá fi adé, tó bá lè wọ́, ò bá lọ kúnlẹ̀, ò bá àwọn míì gan kúnlẹ̀. Ẹlòmíì lè lọ́nù pù nínú nínú omi, Wọ́n di kò kábọ̀ lọ́wọ́.
Nínú omi, nínú odò.
Ìyún ò dífá pé kinní kan kinní kan, ọ̀nà tó bá wọ̀ tó mọ̀ pé o gbà láti fi jẹ́ kí ìyàwó rẹ àbí àfẹ́sọ́nà kó mọ rírì ìfẹ́ àti ara rẹ̀ gẹ́gẹ́, ọ̀nà tó bá gbà náà ló ṣe fún kò dìgbà tó bá tó kúnlẹ̀, tó bá tó fò sókè.
Rírì ara rẹ̀.
Ọ̀nà tó bá ti rọ̀ ọ́ lọ́rùn, tó sì wò pé ó wà safe fúnra ẹ̀ tó bá
Tọ̀nà.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu
Òfà ọ̀fun ni ò jẹ́.
Gbà láàyè ẹ, Olúwa ṣe fún mi sórí Fọkàn ẹ balẹ̀, mo kí gbogbo tó ń bọ̀ lẹ́rù látàárọ̀ ni pé tó ń sọ pé ó dáa èèyàn kílẹ̀ ẹ̀ ń wò pé
Ṣé èyí sọ fún ọ pé àlejò wa?
Fọkàn ẹ balẹ̀.
Ní kí ni?
Gbogbo èrò ọkàn ẹni pé tó bá yá tí n bá fẹ́ fòkà sí ọ lọ́wọ́, bóyá èmi náà ò ní kúnlẹ̀ ń ta gbangba.
Wọ́n kúnlẹ̀ ìgbà o.
Eh?
Bẹ́ẹ̀ ni, ó lè dọ̀bálẹ̀ gan.
Mo wà tí ilé ọkọ̀ lè yí. Ẹ mẹ́wàá mẹ́rin nígbà tó bá ṣe tán, nígbà tó bá tó ṣe tán tó fẹ́ gbà lórí ìnẹ̀rọ tàbí tó ṣe tán tó kó wálé láì tẹ̀sẹ̀ mọ́ mú káàkiri.
Yìí tí Bí mo ṣe dáa tó yìí, àmọ́ iye ọkùnrin ń gbòòrò.
Àmọ́ yóò bí nǹkan tí
Wọ́n wá mi ní ìgboro.
Àgùntàn sọ́nù fún ẹ.
Aṣọ wo ló ń tó lò?
Ẹ wo, ẹ ṣé ẹ̀yin ará lé, ẹ kú fẹ́, ẹ kú farabalẹ̀ bá wa jẹ àdídùn ètò tá a tún gbé wá lénìí. Mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan tàbí ìkejì kọ́. Ẹ a ní ò da, a sì ló dà, ṣùgbọ́n ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsí, àti pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ká mọ̀ sí ohun gbogbo pẹ̀lú ètò, ká sì mọ̀ mọ̀ fi kí kò dìgbà téèyàn bá tó gbére ẹ̀ ta ń gbà míì.
Bẹ́ẹ̀ ni.
Ó lè ṣe ń kọ̀rọ̀ tí ó sì da, ó sì wọ̀ tó jẹ́ ta gbangba ni ṣe sáti jẹ́ kí ìfẹ́ òdodo kó wà láàrin ìwọ àti olólùfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bó ṣe wà láàrin èmi Olúwafẹ́mi àti Olúwaṣèyí fún mi.
Àtàdúà. Àmọ́ kó o ti fún mi lóka.
Olúwaṣèyí fún mi Àròjọ mùsùlùkùn bá ń dágbére fáwọn aráalé.
Tó títí di ìgbà míì tí a tún mọ́ pàdé, orúkọ mi ò yípadà, èmi lolúwa ṣèyí fún mi ọmọ Ògúntóyè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ àjílété.
A máa bẹ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ abẹnàwẹ̀ ń bá ní àmọ́bẹ̀ ọ̀nà kan là ní débá lágbára lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà tayọ̀ tí a fẹ́ fi yín sílẹ̀ lénìí ńlá tó bá yín gbà tá a bá tó padà dé ńgbà míì. Omíkúnlé ló kọ bàbá tó bí ń lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ mi, èmi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé bí o lè gbé jàre lọ́rùn ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ àbísùn ìjọkọ̀ ìjàkadì kàràkìtì lóru àwọn ọ̀fà tó títí dọjọ́ mi ọjọ́ rẹ̀ àtúnrí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ́ kí Olódùmarè kó mọ́ kọ́ àtúnrí wa. Ó dàbọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.